Ah, ọmọ Yorùbá, hey! Àfìgbà táwọn ọmọ tí bàbá Tinubu ń kó káàkiri yìí, àwọn bàbá Tinubu, àfìgbà tó fi tiwọn kó bá bàbá Tinubu níwájú gbogbo ayé. Ah, kábíyèsí Elédùmarè! Bàbá Tinubu, ṣe rí ohun tó kó yín sí? Ṣẹ́yìn náà rí ohun tí wọ́n ń kó yín sí? Ẹ rí ohun táwọn ọmọ yín kó yín sí? Ṣẹ́yìn náà rí? Ẹ wo bọ́ ṣe ń fi tiwọn kó bá yín níwájú gbogbo ayé. Ẹ̀yin ìyá àti bàbá wa, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Mo fẹ́ play àwọn fídíò kan fún yín. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín lásìkò yìí. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá wa spread fídíò yìí, ẹ bá wa pín fídíò yìí kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Màá ṣe ní kọ́mọ́kọ́mọ́, ẹ jọ̀ọ́. Ah, bàbá Tinubu, ẹ jẹ́ n yọ tọ́mùtọ́mù ẹnu mi. Bàbá Tinubu, ẹ wo tó kó yín sí. Ṣe bá sọ fún yín? A sọ fún yín àbá sọ fún yín? A sọ fún yín, ẹ̀yin lẹ ò gbọ́. À ń sọ fún yín pé àwọn ọmọ tẹ́ ń kó mọ́ra yìí, olórí burúkú ló pọ̀ nù wọn. Ṣèbẹ́ gbọ́ ohun tí Gúnmi sọ báyìí? Ṣèbẹ́ gbọ́ ohun tí Gúnmi tún lọ sọ? Gúnmi tún ti padà sọ̀rọ̀ kan. Ṣẹ́yìn náà rí báyìí? A dẹ̀ pariwo fún yín, bàbá Tinubu, ẹ fi àwa ọmọ Yorùbá lẹ̀ ká máa lọ. Ẹ tú ókùn lọ́rùn àwa ọmọ Yorùbá. We cannot withstand this. Ìlú tá a pè lórílẹ̀-èdè, tí president wà, tí governor wà, tí senator wà, tí House of Representatives wà, táwọn local government chairman wà, táwọn commissioner wà, táwọn minister wà, lèèyàn kan ti dánwò eléyìí wò, lèèyàn kan ti ń sọ̀rọ̀ eléyìí, gbogbo ayé dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wò ó. Ẹ wo bí Gúnmi ṣe fi tiẹ̀ kó bá bàbá Tinubu. Kò ń sọ̀rọ̀ Gúnmi nìkan ni mo mú wá o. Àwọn nǹkan mẹ́ta ni mo mú wá fún yín. Kọ́lọ́run dẹ̀ kùn mí lágbára láti lè ṣe kọ́mọ́kọ́mọ́. Gúnmi sọ̀rọ̀ sórí national newspaper, ọ̀rọ̀ tí kò lè sọ nígbà tí Buhari wà ń bẹ̀. Òun lèmi fi òun ní pàápàá jùlọ èmi tí mo fi ń sọ fún yín wípé gbogbo ọ̀nà táwọn Fúlàní tó fi máa gbé bàbá Tinubu ṣubú, gbogbo ọ̀nà yẹn ni wọ́n ń gọ́. Kí ló wá dé tí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe avoid gbogbo kòtò tó ń gbẹ́ fún yín yìí? Ẹ ṣe nǹkan tó jẹ́ wípé gbogbo ayé á recognize yín pẹ̀lú orúkọ tó dáa, tí gbogbo ayé á lè ṣe kí ni, wọ́n á máa rántí yín táyé á fi parẹ́. Ẹ sì máa gbọ́rọ̀ o, ẹ sì máa gbọ́ nǹkan tó ṣe. Now, Gumi ń sọ lójú gbogbo ayé wípé bóun ṣe lọ ń bá àwọn terrorists, bóun ṣe lọ ń bá àwọn bandits, bóun ṣe lọ ń bá àwọn afẹ̀míṣòfò. Mo ṣáà ń wò pé kí ló lè fà á tí ìjọba Nàìjíríà tí wọ́n address àwọn people gẹ́gẹ́ bí terrorists, tó pè wọ́n ní bandits. Ṣé banditry nìkan tó ń ṣẹlẹ̀ ní àbí terrorism? Gumi ti wá padà láhùn báyìí o. Ǹjẹ́ ti gbọ́kàn tí Gumi tún ẹ̀ sọ? Ó tún ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí ni. Gumi ti jáde, ó ní gbogbo bóun ṣe máa lọ ń bá wọn, ó ní àwọn government official are aware. Kó má dàbí pé ẹnu Masbi ti gbọ̀rọ̀ jù, pé wọ́n ló mọ̀ ọ̀rọ̀. Mo máa sọ fún yín, tẹ́ bá ti subscribe sórí channel wa, ẹ gbàgbé ẹ̀, gbogbo ohun tó kù ẹ fi dá wa, kẹ́ fi dá Ọlọ́run. A lè dá ṣe, ṣùgbọ́n àjọ máa ṣe náà ni. Now, ó yẹ gbọ́ o. I ṣe rí pé Gumi lélẹ̀, ó tún ṣẹ̀ṣẹ̀ tún sọ eléyìí ni o. "I go with police, government official to negotiate with bandits" by Sheikh Gumi. A ṣáà ń wò pé kí ló lè fà á tí màá yìí fi yan fanda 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 fanda. Kò ṣe sọ gbogbo eléyìí nígbà ayé Buhari. Ẹ mọ̀ pọ́wọ́ tó sọ yìí, ó lọ fà gan. And ẹ má gbàgbé, newspaper is not communicating with the citizen only. All national newspaper, they They are communicating with both citizens, individual and international organizations. Nísìnyí báyìí, Gumi ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn official ìjọba, wọ́n mọ̀ nípa nǹkan tóun ń ṣe. Ìdí nìyẹn tí wọ́n dẹ̀ ṣe lè gbé òun. Ó fẹ̀dí ìjọba yẹn síta. Now, ẹ jẹ́ kí sáré ká àwọn ibì kọ̀ọ̀kan fún yín kí n tó bọ́ síbi tá à ń lọ. Ó níbi tá à ń lọ gangan o. Kò kì í ṣọ̀rọ̀ Gumi nìkan ni mo torí ẹ̀ jáde. Mo dẹ̀ fẹ́ ṣe ní kọ́mọ́ kébé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń pè mí máa bí a nífẹ̀ẹ́ program ẹ, ṣùgbọ́n tí máa ń ṣe repetition jù. Ẹ má bínú, màá wà, màá try láti tẹ́ mọ̀ pé I can't stop it once, torí pé mi ò fẹ́ pretend fún yín. Now, ẹ máa gbọ́ o. Popular Kaduna Islamic cleric Sheikh Gumi, while speaking with Mohammed Lawal, addresses issue of banditry and terrorism. Ṣe rí i pé Gumi ò pè ní banditry, torí pé Gumi mọ̀ pé ohun tóun ń ṣe nìyẹn, kò ń ṣe banditry. Ó ní the rate at which bandits and terrorists kill, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbénu Nàìjíríà, is on the increase, particularly in the northern part of Nigeria. Ṣe pé kò dárúkọ South West, torí pé nǹkan tó bá ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá ló kàn, gẹ́gẹ́ bó jẹ́ ilẹ̀ Yorùbá náà ló kàn àwa náà. Northern part of Nigeria. In an attempt to combat this, the federal government has spent billions of naira to ensure that Nigeria are safe, but this issue continue to ravage the northern region. The northern region. What do you say to this? No matter how expensive drug you give to patient, if they are not the right drug, they will not get cure. In fact, the drug needed may be very cheap, but you may be given an expensive drug that is ineffective. Ẹ bá gbọ́ o. For the ailment in the case, there is a need to diagnose, as in to diagnose what the problem is, especially among the youth. We must understand that these individuals are all young, whether they are Boko Haram or Afẹ̀míṣòfò. You will never see an old man among them. You will never see an old man among them. This is a social reason associated with all this disturbance you call pípa èèyàn ní disturbance. Oh my goodness! Ẹ bá wa share fídíò yìí kó dé àwọn ibi tó yẹ kó dé, abẹ̀yìn nítorí Ọlọ́run. Disturbance, and there is also a lack of respect for leadership. The federal government must look at the root cause of this problem and start to apply the right formula to solve it. Spending trillions on ammunition and militarization when the problem is social will yield no results. This will only compound the issue, leading people to become radicalized and turn to militancy. Recently, you said the federal government should not radicalize bandits and Boko Haram. Why did you say so? Wọ́n ní kílé tó fi sọ bẹ́ẹ̀, kó má dàbí pé màá gbà yín lásìkò lákòókò. Ẹ̀yin tẹ́ bá ń fẹ́ newspaper yìí, mo máa fi sínú fans group mi, kẹ́ lọ kà ń bẹ̀. Gumi sọ pé kò ń ṣe ìjà, kò kí ń ṣe pé kí ìjọba máa pa wọ́n ní solution tó máa solve bí wọ́n ṣe pa wá nílẹ̀ Yorùbá. Kí ló sọ pé ó máa solve ẹ̀? Ó ní kó negotiate pẹ̀lú wọn. Can you imagine? Orílẹ̀-èdè wo ni wọ́n ti ṣerú ẹ̀? In the first place, ó jẹ́ kó ti gbé Gumi. Gumi sọ nínú ọ̀rọ̀ yìí, ó ní àwa tá à ń pariwo pé kí gọ́ọ̀mẹ̀ntì mú òun, ó ní àlọ́pọlọ. Ó náwa tá à ń sọ pé kí president mú òun, ó ní a ò mọ̀kọ́ tá à ń ṣe. Ó ní dìdìrìn ni wá. Ó ní because Òun nìkan kọ́ lòun bá wọn ṣe, òun àtàwọn government officials bíi ọlọ́pàá, bíi DSS, bíi army nkankan làwọn jọ máa lọ ń bá wọn, táwọn jọ máa lọ ń bá wọn sọ̀rọ̀ tó bá fẹ́ gbowó. Can you imagine that? Nísìnyí báyìí, ọ̀nà wo ló fi kó bá bàbá Tinubu? Ọ̀nà tó fi kó bá wọn ni wípé ó ti nísìnyí báyìí, that is a very strong and powerful signal to the ICC, International Criminal Court, and the World Court. The whole world is watching. The whole world is watching. Gbogbo ayé ló ń wò kan tó fẹ́ ṣẹlẹ̀ sí lẹ́yìn ọ̀rọ̀ tí Gúnmi sọ yìí. Ìyẹn ti Gúnmi kà ṣe kókòkò. Mo fẹ́ jẹ́ kẹ́yìn ọ̀kẹ́ remark program mi láàárọ̀ yìí tí bá ti ń change díẹ̀díẹ̀. Now, ẹlẹ́kejì, kí n tó bọ́ sórí ẹlẹ́kejì, mẹ́ta ni o. Ẹlẹ́kejì tí mo fẹ́ play yìí, òun náà ṣe díẹ̀, ṣùgbọ́n ẹlẹ́ta yẹn gangan ní eégún onúgbò, òun gangan ní bábá ń báyìí. Gbogbo ẹ̀ náà ló ṣe kókó. Now, kí n tó bọ́ sẹ́lẹ̀kẹta, ẹ̀ka díẹ̀ ká ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi. Bí àkọmọkùnrin yẹn kéré, o ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ nǹkan tó jẹ́ pé wàá fi reshape nǹkan ọmọkùnrin yẹn sí size tó fẹ́, tí ò dẹ̀ ní side effect, ẹ pè Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn. Now, back to business. Ẹlẹ́kejì, òun lọ̀rọ̀ Àsárí Dòkunbọ̀. Òun ni ọ̀rọ̀ Àsárí Dòkunbọ̀. Àsárí tún ti sọ̀rọ̀ míì. Àsárí rí helicopter tó fi ń jagun, tó ń fò, tó ń fò, tó ń yípo lé ẹ̀. Àsárí gbójú gbóyà, ó jáde síta, ó pariwo, ó ní ṣèbí ìjọba Nàìjíríà mọ̀ póun ní nǹkan ogun tóun lè fi já plane yẹn wálẹ̀, and the federal government pretended like nothing has happened. Ẹ máa gbọ́, ẹ tí gbọ́ kọ́kọ́ o, mo sì máa pín ohun òun fún ara ẹ̀. Ó lóun ní capacity láti já aeroplane yẹn. Ẹ mọ nǹkan ogun tó máa wà lọ́wọ́ èèyàn kéèyàn tó lè jà fighter jet tó wà lókè nu sọ́mọ̀, tó ṣe pé ó súnmọ́ bẹ́ẹ̀. Olóyè òkè nísìn, nígbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀, táwọn tó jẹ́ the original terrorists, àwọn tó jẹ́ original àdàlúrú, ìjọba ń fọwọ́ pa wọ́n lórí, bí Àsárì Dòkunbọ̀, bí Gúnmi, Nigerian government ń fọwọ́ pa wọ́n lórí. But bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní arírin, ẹmu ẹ kì í ẹwọn bí rẹ̀ kọ́. Ìjọba Nàìjíríà, wọ́n ń gbógun ti olóyè Sunday Ìgbòho nítorí pé olóyè Sunday Ìgbòho ń ṣe tiwọn pẹ̀lú òótọ́. Wọ́n kọ̀ láti ṣiṣẹ́ fún ìjọba, wọ́n gbà láti nu omijé àwa ọmọ Yorùbá nù. That is just the difference. Torí pé olóyè Sunday Ìgbòho, wọn kì í ṣe adàlúrú. Ẹ máa bá mi kọ àwọn ọ̀rọ̀ yìí sí comment section. We are using on this medium to call on the international communities. They have to look into this matter. They have To look into this matter. Olóyè Sunday Igboho tí wọ́n rí blade lásán lọ́wọ́ ẹ̀, wọn ò bá blade lọ́wọ́ wọn o. Kódà òkúta pínpín tíntín pínpín wọn ò bá lọ́wọ́ olóyè Sunday Igboho, torí pé akíkanjú tiwọn, wọ́n fi ń jà fáwọn èèyàn wọn, wọ́n fi ń dáàbò bo àwa ìran wọn, wọ́n fi ń dáàbò bo àwa ẹ̀gbọ́n wọn, àbúrò wọn, ọmọ wọn, ìyàwó wọn, wọ́n fi ń dáàbò bò wá. Ẹ̀ṣẹ̀ tí Chief Sunday Igboho ṣẹ̀ nìyẹn o, pé Chief Sunday Igboho ò gbà kí àwọn afẹ̀míṣòfò kó máa pa wá nípakúpa ńlẹ̀ Yorùbá, torí pé Chief Sunday Igboho ò gbà kí àwọn afẹ̀míṣòfò kó máa jí wa gbé nílẹ̀ Yorùbá, torí pé Chief Sunday Igboho ò gbà kí àwọn afẹ̀míṣòfò kó máa fi tipátipá bá àwọn àǹtí wa, àwọn àbúrò wa, àwọn ìyá wa. Wọn ò gbà kí wọ́n fi tipátipá bá wọn sùn mọ́. Nàìjíríà kan náà ìlà wà tí Àsárì Dòkunbọ̀ tó ti gbé AK-47 jáde lórí afẹ́fẹ́, tó ń lérí sáwọn Ìgbò póun máa pa wọ́n pakúpa, pa àwọn bàbá àwọn wọ́n máa ń ẹmọ̀. Ó ń sọ àwọn ọ̀rọ̀ tó lòdì sófin. Ṣé ká sọ wípé Àsárì Dòkunbọ̀ ju òfin Nàìjíríà lọ ni? Ṣé ká sọ pé Gúnmi ó ju òfin Nàìjíríà lọ ni? Ṣé ká sọ pé Mẹ́tàwálé ó ju òfin Nàìjíríà lọ ni? Torí àwọn tá a máa ń rí àti Ṣẹ̀tìmà náà, àti rí fídíò Ṣẹ̀tìmà náà pẹ̀lú àwọn kan. Ṣé ká sọ pé àwọn yẹn wọ́n ju ìjọba Nàìjíríà lọ ni? Olóyè Sunday Igboho tí ó ṣe kankan lẹ mú gbogbo ẹrù yẹn lẹ fẹ́ dìlé lórí. Irọ́ dẹ̀ lẹ pa. Gbogbo ohun tí Chief Sunday Igboho ṣe yẹn, àṣegbè ni, torí pé wọn ò hùwà tí ò dáa. Èèyàn mélòó ni wọ́n bá jà? Ẹ lọ mú fídíò bí tó lóye Sunday Igboho bá ti ń báyọ̀ jà wá. Àwa lè mú oríṣiríṣi fídíò jáde fún yín níbi tí Gumi ti wà pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tí wọ́n gbé ìbọn dání, ìbọn tó jẹ́ pé ọlọ́pàá àti sójà nìkan ló lẹ̀tọ́ àti gbé dání, àtàwọn DSS. Àwọn ọ̀bọ̀n táwọn iléeṣẹ́ ológun tí wọn ò ní, àwọn wèrè yìí ni. And bàbá Tinubu dẹ̀ panu mọ́. Bóyá ìsìn tí wọ́n ti wá fẹ́ fi tiwọn kó bá yín, tí wọ́n ti fẹ́ fi tiwọn ba ìjọba yín jẹ́, bóyá ẹ máa wá sọ̀rọ̀ nísìnyí, àbẹ̀sì máa dákẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa tag international communities. Mo fẹ́ play fídíò Àsárì Dòkunbọ̀ sí i. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa kí a jọ gbọ́ nǹkan tí Àsárì sọ. A sọ fẹ́yìn èèyàn wa, Nàìjíríà kò kí ń ṣe ìlú mọ́. Ẹ gbọ́, ìlú yóò kì í ṣe ìlú mọ́. It is no longer a recognized country. As a matter of fact, kò ń ṣe ìlú mọ́, torí tó bá sì jẹ́ ìlú tó exist officially, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní máa ṣẹlẹ̀. Lẹ́yìn tí bá play ti Àsárì Dòkunbọ̀ tán, màá tún wá play kan fún yín. But kí n tó play fídíò Àsárì Dòkunbọ̀, ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tó bá ń bẹ Ọlọ́run fọmọ, ìwọ tó bá ń fẹ́ gbàwé ìgbélù, ìwọ táyé bá ń dá ẹ̀ láàmú, ìwọ tó bá tó àsìkò táwà á ní láti dira dáadáa, ìwọ tó bá fẹ́ dira, Bóyá o kogun ayé bá ẹ jà, kogun ìkórìíra ní tiẹ̀, anything spiritually, àwọn tí wọ́n ti lọ bá wọn, wọ́n ń testify. Ìwọ tí ọkùnrin bá ní kó lọ bá wọn, bá wọn. Èmi kọ́ mò ń polówó, iṣẹ́ ọwọ́ wọn ló polówó wọn. Now, ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ Àsárí Dòkunbọ̀ fún yín. Ó tún ṣẹ̀ṣẹ̀ tún sọ eléyìí ni o. Ó yá, ẹ máa gbọ́.
Our people, good morning, good afternoon, good evening. As we are talking, Wike's soldiers, Wike's police, whoever, has been flying over my house and my compound in the last 30 minutes with two helicopter gunships.
Ṣe rí?
I have the capacity to contain them.
Kí lẹ gbọ́ tó sọ yẹn? Òun ní capacity láti já helicopter yẹn. Ah, kábíyèsí Elédùmarè! Ìjọba Nàìjíríà kò wá sọ lásán o, ó tún fi àwọn kan ṣẹlẹ́rìí tí wọ́n lè testify sí pé lóòótọ́ lóòótọ́ òun ní nǹkan ogun tóun lè fi jà wálẹ̀. Máa gbọ́.
Nigeria cannot surrender to Wike. Rivers people will not surrender to Wike.
Ṣé ń gbọ́?
Ijaw people will not surrender to Wike. I have the capacity to contain them.
Ṣé ń gbọ́? Ó tún tún sọ.
And the government knows that I have the capacity to contain them.
And government know that, and government know that he has, he owns, he got the capacity to bring down a fighter jet. Kí ló wá kù tá à ń sọ? Ọmọ Yorùbá, we want you to start tagging international communities. Àsárí Dòkunbọ̀ tó jẹ́ pé kò lè wọ Amẹ́ríkà mọ́, kò lè wọ Canada mọ́, kò lè wọ a lot of country mọ́, wọ́n wá ó wá ń sọ fún wa ń pé Nigerian government mọ̀. Àbí tí ń dùn mí ní ẹ̀yin èèyàn mi, etí ò dùn mí. Tẹ́jẹ̀ ń fà sẹ́yìn díẹ̀ kí a tún gbọ́.
To contain them.
Ó mà ṣe o.
And the government knows that I have the capacity to contain them.
Ìjọba mọ̀.
As I've been containing other people. Let
As he have been containing other people, tó túmọ̀ sí pé kò ń ṣe alákọ̀ọ́kọ́ tó máa já kíní, tó máa já helicopter wálẹ̀, tá a máa padà gbọ́ pé nǹkan mélòó já wálẹ̀. Ah, kábíyèsí Elédùmarè.
Them tell Wike to back off.
Ẹ jẹ́ n fà sẹ́yìn díẹ̀ kí wá filẹ̀.
The Ijaw people will not surrender to Wike. I have the capacity to contain them. And the government knows that I have the capacity to contain them.
Ó mà ṣe o.
As I've been containing other people.
Sunday Igboho sọ tó yìí o.
Let them tell Wike to back off. I am 60 years old.
Ṣé ń gbọ́?
I've never been afraid of death. I've always embraced death. I've always embraced death. So I am not afraid of death. So all those who are there, when the helicopter is shot down, let nobody blame them. I didn't go and look for the helicopter to shoot them down. I will shoot down the helicopter.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ah, ìjọba Nàìjíríà, kí wá ẹ̀dí ọ̀nà nígbà téèyàn ṣe irú eléyìí, tó sọ irú eléyìí, tí ẹ sọ kankan débi tẹ máa ní ẹ gbé. Ṣùgbọ́n olóyè Sunday Igboho ní problem yín. Can you see that àbòsí? Ẹ̀yin èèyàn wa, ẹ máa kọ sí comment section Gbogbo ọ̀rọ̀ tí máa yìí sọ, mo fi Ọlọ́run bẹ̀ ẹ̀yin tẹ́ fẹ́ òmìnira fúnlẹ̀ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kẹ́kẹ́ máa summarize ẹ̀ sí comment section, kẹ́ forúkọ ẹ̀ sí àwọn keyword nínú ọ̀rọ̀ tó sọ, ẹ kọ sí comment section, because the international communities is going to see this video. Ìdí nìyẹn tẹ̀sí gbọ́, mo máa ń sọ fún yín, ọ̀rọ̀ èmi yàtọ̀, ọ̀rọ̀ Masbi ó yàtọ̀, ó dá dúró gédégbé. I am not just a media presenter, not just. Ah, kábíyèsí Elédùmarè, ó mà ṣe o.
So all those who are there, when the helicopter is shut down, let nobody blame them. I didn't go and look for the helicopter to shoot them down. I will shoot down the helicopter.
Òun ò need láti fẹ́ helicopter jẹ́ helicopter wọn. Ìyẹn túmọ̀ sí pé òun náà ní tiẹ̀.
I will shoot down the helicopter. I swear by Allah
Ó ń fọlọ́run, ó ń fi Allah búra.
that I will shoot down the helicopter.
Mùsùlùmí ni.
Whoever is commanding them should be warned that I will shoot the helicopter down.
Ṣé ń gbọ́?
Enough That Tinubu will hand over Rivers State to slavery.
DSS ò rí fídíò eléyìí. Ó ń bá governor lérí, ó ń bá president lérí.
It's nobody.
Ìyẹn lẹ́fí máa mọ̀ pé ìlú yẹn kò sí kankan bẹ́ẹ̀ mọ́.
It's nobody.
Ṣé ń gbọ́?
Wike is nobody. Let them remove this thing from him now. I think he has billions. He knows the market. He has bought guns for his men. Let them remove this thing from him. And let us see. Go and vote. I will go and vote. I will vote and you see me vote. Nothing will happen. We vote, result will be announced. Chairman will be sworn in and we see. Chairman will be sworn in and we see.
Ṣé ń gbọ́?
I don't want to talk too much. Will not talk too much. There's a military formation in this community. We did not look for their trouble. Your father mad is a mumu. You coward evil. You think I'm like you people?
Asari Dokubo dey threaten Wike o, say Wike that they are using helicopter to surround his house cover and say be shot. This man get man.
Ẹ gbọ́.
This man doesn't give a F about nobody.
This man has mind. Ṣùgbọ́n gbọ́n ohun tó sọ. DSS ò rí lè. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa send fídíò yìí sí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá kí wọ́n rí wípé àbòsí ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe pẹ̀lú lóyè Sunday Igboho. Now, after tó lérí tó ṣe gbogbo ẹ̀ tán, la padà gbọ́ pé wọ́n sun local government ní Rivers State. Wọ́n sọ pé òun ló sun o, ṣùgbọ́n a gbọ́ pé àwọn kan wọ́n lọ sun local government ní Rivers. Wọ́n sun local government, wọ́n lé chairman jáde, wọ́n dúró báyìí tán kámẹ́rà, àwọn tó ń ṣe é ṣòjú wọn live and direct. Ọlọ́pàá yìí tí mú kankan nu wọn o, DSS ò tí mú kankan nu wọn o. Ṣùgbọ́n táwa tá à ń ṣe Yorùbá Nation, tá a bá jáde síta, tá a fi wá pariwo fún ẹ̀tọ́ wa ká lè bọ́ lóko ẹrú ta wà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, ẹ̀yin náà lè tún máa gba wájú tẹ́ máa gbẹ̀yìn. Mo tiẹ̀ ní information kan fún yín nípa àwọn àgbààgbà Yorùbá, òun ló máa jẹ́ next video mi. Nígbà tí mo gbọ́ information, inú mi dùn. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ délẹ̀. Now, ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa nílé lóko lájò, fẹ́yìn tẹ́ bá ń wò mí fúngbà àkọ́kọ́, èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣẹkà Odò àìgbò àkónígbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tẹ́ bá ní polówó ọjà tẹ́ fẹ́ fún wa, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Fẹ́yìn tẹ́ bá fẹ́ support studio project tá à ń ṣe lọ́wọ́, Ẹ support wa sórí GT Bank account wa, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. I love. Ẹ má gbàgbé, ẹ share, ẹ fọ́ ọ̀rẹ́ yín, ẹ share fọ́ta yín, ẹ share fún everybody ní gbogbo ilẹ̀ Yorùbá, kí wọ́n lè rí i pé lóòótọ́ lóòótọ́ ìlú yẹn ò exist mọ́ as an official country. Ìlú yẹn ti expire láti 2014. Ṣé country tí ò expire, ṣé nǹkan báyà máa ṣẹlẹ̀? Àsárí Dòkunbọ̀ fún ara ẹ̀ ti ń pariwo pé no referendum, no election. Bó ṣe máa ń pariwo ẹ̀ ní ẹ tó bá ti fẹ́ gbowó, tó bá ti pé wàhálà ẹ̀ ti fẹ́ pọ̀ jù, wọ́n á gbé mọ́ra, wọ́n á fún ní millions of dollars, gẹ́gẹ́ bí Jonathan ṣe fún gbà yẹn. Àmọ́ bóyá Buhari fún nígbà yẹn, Ọbásanjọ́ ó gbà nígbà ayé Jonathan, ó gbà nígbà ayé bàbá Tinubu náà sì, ó tún ti fẹ́ gbà báyìí. Tàbá rẹ́ni tó dúró tí àwa genuinely, tí kò jẹ́ ká appreciate ẹ̀, àwọn ọmọ àlè Yorùbá kan tún sọ̀kọ̀ tí ò dá nípa ẹ̀. Ẹ̀yin èèyàn wa, àká ní rí jù báyìí lọ. I love you all. Tẹ bá mi rate fídíò yìí, ṣé mo tún ṣe repetition tó pọ̀ jù àbí ó fair? God bless you all. I love you all, my fans, and I respect all my haters, because it is only your haters that know your worth. I respect my haters. Téèyàn bá mọ̀pọ̀ Ọlọ́run ṣe dáadáa fún ẹ, kò ní máa kórìíra ẹ, kò ní máa rojú ẹ káàkiri, kò ní máa jowú ẹ. I love you all.